Burúkú.
Ah, o sure Google close. Yeah.
Ó ṣe fóònù mi tó tàn padà.
Ìyá ló lọ sáré sí wọn pé.
Àwọn ṣe máa ṣe yẹn o.
Ẹ jẹ́ á lo kámẹ́rà méjì ló jẹ́.
Mo fẹ́ wá síbẹ̀ ni àbí? Mo fẹ́ wá láti gbé ibi jáde síbẹ̀.
Gbogbo ẹni mo ti record báyìí o.
Ha! Má record now.
Oya, what do you have for your verse?
I want to tell them that Itusile is now showing on FEJOSBABA TV Yoruba. Like, we just drop it now. Hot, hot, hot. You don't want to miss Itusile. It's a deliverance movie. I'm telling you, fully subtitled. FEJOSBABA TV Yoruba. Nothing fit to bother me. Ẹ̀jẹ̀ Jésù ti cover me. The link is in my bio. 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 Biography. Itusile is showing on FEJOSBABA TV Yoruba. Go here. Yeah.